فارحم إلهي لبيبا ذا شيخنا تاج علمي.
Àmín, àmín.
يوم يقوم الحساب.
Dúró báwọn náà, Ọlọ́run ti gbọ́ gbogbo bó ti wí. Ọlọ́run.
واغفر لعبد الرحيم oníwàásí àgbáyé wàràhámù anta rahimu yawma yaqumu alhisabu واغفر لعبد الإله سلطان مفسرين حفيد شيخ كمالي.
Àmín, àmín, àmín.
يوم يقوم الحساب.
Wá dúró náà. Mo kí àwọn àfáà wa tí wọ́n kọ́ wa ń kéwú.
رحمهم الله تعالى.
Bàbá wa àgbà l'Abẹ́òkúta, Sheikh Tajul Adabi.
رحمه الله.
Ọlọ́run bá wa kẹ́ wọn, bá wa gẹ̀ wọ́n.
آمين.
Bàbá wa Alhaji àgbà ní Màsígbá.
رحمه الله.
Ọlọ́run bá wa kẹ́ wọn, bá wa gẹ̀ wọ́n.
آمين.
Àáfàá wa àgbà oníwàásí àgbáyé. Ọlọ́run bá wa kẹ́ wọn, bá wa gẹ̀ wọ́n.
آمين.
Bàbá wa àgbà bàbá Lágége. Ọlọ́run bá wa kẹ́ wọn, bá wa gẹ̀ wọ́n.
آمين.
Bàbá Lágbàjì. Ọlọ́run bá wa kẹ́ wọn, bá wa gẹ̀ wọ́n.
آمين.
Àti gbogbo àwọn àlùfáà jàǹkànjàǹkàn tí wọ́n ti lọ tírú wa yìí ọ̀bá láyé tá a bá tan wọn. Ọlọ́run bá wa kẹ́ gbogbo wọn.
آمين.
Bisimilayi kul huwa Allah.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Bàbá wa kábíyèsí tẹ́ ẹ pè wá, ọba of Igbóbì sábẹ́, mo kí yín púpọ̀. Ọlọ́mọjọ́lá náà bàjẹ́.
آمين.
Ọlọ́mọ sì dájú ọlá yín dé.
آمين.
Kọ̀ọ̀nà Ọlọ́run ní nǹkan kan kọ́ sọ olówó dẹni tí ọmọ bá rà. Bí ìgbà tó ń ṣe báyìí ni ó ṣe bẹ́ẹ̀ fáwọn kan. Kọ̀ọ̀nà Ọlọ́run ní nǹkan kan ẹni tí ń bọ̀ tílẹ̀ ẹ̀rọ kémi Ọlọ́run ọ̀sọ́ dẹni wọ́n máa béèrè ẹ̀ lọ́wọ́ ara rẹ̀. Bí ẹ dákun ẹ̀ sínétọ̀ kan tó jẹ́ ńgbà kan yóò pé èmi náà nìyí. Ó tọ̀ wọ́n wà ní la ìlà ẹ̀yin náà nìyí. Kò sì ná Ọlọ́run ní nǹkan kan. Bàbá kábíyèsí, ẹni tó ní ẹgbẹ̀rún mọ́tò ó níyì ó ní tọ̀hún latest, gbogbo mọ́tò latest ló ní. Ọlọ́run wá sọ dẹdun arinlẹ̀. Ìwà ń pàtàn, ìwà ń sọ pé à bí ẹ bá ṣe pé dídà tó dà tọmọ délé ẹgbẹ́ ọkọ̀ tí mo ní nílùú yìí àwọn lọ́ba lọ́ba gan ò ní. Ẹ̀wọ̀n tí fi ń sọ̀tàn tí ẹni pàpàdà sí ibùnú kọ̀ lọ náà ò ní nǹkan kan. Bàbá kábíyèsí, ẹ ní fẹnu sọ fọmọ Ádámù pé mo sì jẹ́ èèyàn rí, ọba ni mí rí. Ọlọ́wọ̀n níjọ́ ṣẹlẹ̀ fún yín.
آمين.
Inshallah. Wọ́n á kí bàbá wa, bàbá wa Ọjọ́ra, ọba dáadáa, ọba rí, abiyamọ ọba. Ẹ nígbà tí ń lọ bá wọn, mo ní my best friend. Ọ̀dọ̀ wọn mo ti rí i pé bẹ́ẹ̀ bá gbé pé ọba ọ̀tọ̀lẹ́ ni ó ní wáàsí, àmọ́ tààrẹ̀ ni wọ́n ti ṣe. Kọ̀ wá ní ọba Ọjọ́rọ̀ wá ní sọ pé èmi kí mo gbé wáàsí. Kò ní ìjòkó nulẹ̀ yóò wá dúró bá kó ní ẹ̀ báyìí yóò mọ̀ pé gbogbo wáàsí jẹ̀ ń ṣe. Ọdún ẹ̀ mo ti kọ́kọ́ rí. Bàbá kábíyèsí Ọjọ́ra, ọba tí dá owó dọ̀bálẹ̀ tí ọmọ sí lẹ́gba.
ماذا أقول لملك قام كالشجر.
Adékùnrin ń bọ̀, èyí tí ń bẹ láyé, èyí tí ń lọ, èyí tí ń bọ̀, ń èrírú ọba Ọjọ́ra rí.
ماذا أقول لملك.
Àáfà 40 ni wọ́n wá ṣe wáàsí lójúde ọba Ọjọ́ra. Mọ́tò kọ̀ọ̀kan lọ́ba Ọjọ́ra ń fún wọn, mọ́ wàá nù wọn, èmi náà gba jíìpù.
ماذا أقول لملك.
Ọba Ọjọ́ra, Ọlọ́run òní rí àpadà sí ibú láyé tẹ́ èlò tán.
قام.
كالشجر.
Ọba Ọjọ́ra àtàwọn ọmọ rẹ̀ ó dájú tiẹ̀ lọ.
ونفع أم كل القون كالقمر.
Àfáà mi kọ́kọ́rọ́ ọ̀tọ̀ nígbà wọn ní bàbá kábíyèsí ń gbè yìí. Kí la dé? Kọ́kọ́rọ́ mọ́tò ni.
Ń bọ̀.
Ẹ̀mí ń bọ̀ ẹ̀dá kò mọ̀ fẹ́ tọ̀ náà ń bọ̀ wọ́n ti ń tọ̀ nìyí. Àfáà tí òun mọ́tò.
Orí òjijì.
Lágbára Ọlọ́run níjọ́ àlùkìyámà àbùfàtáyì ọba Ọjọ́ra Ọlọ́run ò ní jí o sunkún.
آمين.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ lówó ẹ máa kọ́ sí àwọn tó ní tí wọ́n ń ná. Kì í ṣe kẹ́ wá bọ́ wájú olórin wọn ò fi páálí rù tẹ̀lé yín wá. Nǹkan ṣe yín nù, ẹ rántí ọ̀la nù, ẹ dààmú nù. Ẹ á fi gbà sí àkówó lọ́wọ́ bí wọ́n máa ná máa ná bó ti ń ṣe náà nìyẹn. Àmọ̀láka ọ̀nà wọn fẹ́ pa ọ̀nà sàré.
ماذا أقول لشيخ قام كالشجر؟
Last week mọ́sálásí àdúgbò yìí ò ṣiṣẹ́, ó sì ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ń pàdúgbò bàbá rẹ̀ nù. Mọ́sálásí last week àwọn ọ̀wá ṣiṣẹ́, kí láǹfààní rẹ̀? Ta ní rà wá láti China? Ta ní rà wá láti Maka? Pé mọ́sálásí àdúgbò dad mi, speaker àwọn òṣìṣẹ́ bó ṣe ń ṣe ẹ̀mí láìkẹ́ ẹgbà kọ́dà kọ́ ọmọdé akọ rẹ máa wá wo tọ́lọ́hún ó ṣe fáwọn ọmọ rẹ bí wọ́n bá sí mọ́. Ẹ wá ṣe yìí hùn, ẹ wá lè rí omi ẹ̀ ń lọ ṣe patí, ẹ wá jókòó nu ọkọ̀ ojú omi, ẹ wá káwọn ọmọ ọlọ́mọ kan wá, ẹ máa fọwọ́ gbá wọn dì í, ẹ ń sọ lánàá nù àbí ẹ wá páyé lẹ̀ ń ṣe, ẹ sì ayé náà nù sàárè ibi tí ẹ ti ní rẹ nìkan ké sí mọ́.
ماذا أقول لملك؟
Kí ni mo fẹ́ wí fọ́ba? Ntí ń jẹ́ tó ń wí nù, kí ni mo fẹ́ sọ fọ́ba?
قام كالشجر.
Ọba tó dúró tó dàbí igi àdúrà, ọba tó dúró báyìí tó dàbí igi.
ونفع عم كل الكون كالقمر.
Igi ló dúró yìí, bí ẹ bá ṣe pé ẹ̀pẹ̀ tí wọ́n kó sábẹ́ ẹ̀ bẹ́ẹ̀ bá tó sí àṣẹ ẹ̀sìn máa gbádùn ayé yìí. Ògì rẹ̀ là á fi ń ṣe mímí tiẹ̀ tí ń méjàde pé kò dáa mọ́ lọ́mọdé fi ń ṣàǹfààní. Ẹ wo iye àǹfààní tí ń bẹ lára igi. Tọ́ba lówó ládùúgbò yìí bí wọn bá gbádùn ò ní nǹkan kan. Bọ́ba lówó àwọn fámìlì rẹ̀ bá ń jìyà ò ní nǹkan kan. Bọ́ba lówó ẹbí rẹ̀ wọ́n sọ̀rọ̀ rẹ̀ lọ́dọ̀ wọn, wọn ni ta ni ìbéèrè rí ibú ni ìta ni máa náwó sí níwájú Ọlọ́run gẹ́lẹ́ rí ibú náà ló tún dìde.
ماذا أقول لملك؟
Ẹ̀yin tá a bá fún ẹ fáwọn tí ò ní.
قام كالشجر.
Odidi ọba ní ẹ wá ṣe wá sí fún mi. Ọba níbo wọ́n ti ráyè? Ọba kan lọ́wọ́ ní ẹ wá àtúná. Mo tún rí tí mo tún máa fi ṣe wá sí kí báyìí. Ọba pé wá sí ọba ọ̀fun igbóbì sábẹ́ ẹ wá ṣe wá sí fún mi. Allahu Akbar.
ماذا أقول لملك؟
Bàbá wa ọba ọ̀fun igbóbì ẹ tún ráyè pé ẹ wá bá mi sọ̀rọ̀ Ọlọ́run látúndú gbogbo bọ́lọ́run ti kẹ́yìn tó yìí. Ntẹ́ ẹ fi kan lé yín bójú ọba ọ̀rọ̀ ẹ̀ lè mọ̀ àfi tẹ́ ẹ bá yọjú ta ẹ̀ tún wá rántí Ọlọ́run.
ماذا أقول لملك؟ قام كالشجر. ونفع عم كل الكون كالقمر. ونفع عم كل الكون كالقمر.
Gbogbo àwọn àlejò wa tí ń bá ń dé àmà kí n pé ẹ káàbọ̀ ẹ káàbọ̀, bó tiẹ̀ jẹ́ bó ti pé ẹ léètì àmọ́ ẹ káàbọ̀.
يسعى لأمتي دوما لينتفعوا.
Ọ̀dọ̀ ọba náà la wà. Ọba tó ráyè gbọ́tọ̀ Ọlọ́run orí ní ọba òfin igbóbì ọ̀rá ìgbọ́tọ̀ Ọlọ́run òun náà wá ń pe àwọn ọba ẹgbẹ́ rẹ̀ ẹ̀ríkà ń pa àwọn ọ̀rẹ́ gbogbo wọn ní ń pè. Ńgbà wọ́n sì pè mí, wọ́n pè mí lẹ́ẹ̀kan ńgbà mo wà lágége, wọ́n ní aláyè 3 for 3 ni o, kìí ṣe 3 for kẹ́ máa dé 5 o. Mo lè mi lè ṣe báwọn. Aago mélòó ni ń dé? Wọn lọ aago 3, mo sì dé yìí ní tò 3, kò sẹ́ni kankan bí.
يسعى لأمتي دوما لينتفعوا.